My beautiful people, hey, hey, no be small matter dey ground o. Serious woto woto gbas between Tolani and Karimo, Wunmi sister, for inside this very update wey una wan watch. So make una make sure say una no skip any part o, so that una go use una ear hear wetin I hear wey make I say make I share am with una. But before then, I still remember una humble girl Kiss, I mean dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Guys, let's go there.
Oko ẹnìkan ni mo sì ń retí, Àníkìṣàyà. Ó ṣẹ̀ mí orí Facebook, mo ti fẹ́ bá wí. Gbogbo ẹ̀ ni màá kó wá, màá kó wọn wá, màá wá ná wọn ní Facebook. Mo miss yín gan o, ẹ ṣé gan. Ojú òní tì yín lágbára Ọlọ́run, ojú òní tì yín. I miss you all. Mo sì loyal o, Mohbad ni o, I'm loyal o, na Mohbad o. Caro Williams, ah ah. Hey. Ó dẹ̀ dùn mí pé mi ìmúra fracas lálẹ́ yìí, láàárọ̀ yìí. Ẹ má worry, mo ti máa adjust látòní lọ, máa adjust. Èmi gan ti mi ò mọ bó ṣe ń ṣe fracas mọ́. Mo ṣe máa lọ gba a little bit training, because bí wọ́n ṣe ń ṣe Mohbad lọ́wọ́ yìí, ah, èmi mo máa mẹ́nu bẹ̀ lọ́wọ́ yìí ní Mohbad. Ah, tí n bá wá, wọn máa faint. Tí n bá wá, táwọn náà bá gbóhùn mi lọ́dọ̀ Mohbad, ah, tẹ́ bá wọnú inbox mi, "Olórí ẹbí, olórí ẹbí, where are you? Olórí ẹbí, where are been? Olórí ẹbí, we are looking for you. Olórí ẹbí, we are searching for you." Caro Williams, ẹ ṣé. Mo rí pé Láyọ̀ ń ṣe dáadáa. Mo dẹ̀ rí pé lẹ́gbàá òróró ọ̀rọ̀ òun náà ó ń padán. Mo dẹ̀ tún rí pé kí lórúkọ ẹ̀, mo dẹ̀ rí bẹ́ẹ̀ ṣe ń drag tamẹ́ríkà, ọ̀rẹ́ mi olóòórùn dọ̀dọ̀yọ̀ of Maryland. Mo ń bọ̀ wá bá ẹ, ìwọ èmi àti ẹ, nǹkan tá a máa jọ dàlẹ̀ aṣọ́ọ̀ṣì dọ̀tí dọ̀dọ̀yọ̀ àì DKY so òṣì dọ̀tí báyìí, gbogbo bíbá yìí, gbogbo bíbá yẹn wá gíràn wo ṣe bí ẹ pọ́kùnrin ó tí máa wẹ̀ náà. Mò ń bọ̀, mi ì tí ì dé, ẹ máa mò ń bọ̀ o. Caro William, I miss you too. Ẹ jẹ́ kí n máa lọ. Ẹ ṣé gan. Ẹ bá mi share ẹ, ó yẹ ẹ bá mi share show yìí, ẹ bá mi share yìí with love. Ó yẹ ẹ bá mi share. Tẹ́ ẹ bá tiẹ̀ gbọ́ justice for Mohbad, ó yẹ ẹ fi share àpọ́nmi lé, ẹ fi share, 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 share àpọ́nmi lé. Àǹtí Fẹ́yìṣara, ẹ má worry, láti Friday lọ mo ti bẹ̀rẹ̀ fracas. Láti Friday màá bẹ̀rẹ̀ àwọn update mi. Kiri ẹ ló.
Ẹ ti rí nǹkan tí sister yín lọ yín, ìyàwó yín Ìbàdàn tó fún jókòtà jẹjẹ.
Sister in law mi ò tún ní.
Preamble ló fún wọn.
Ta ni? Ẹ sọ̀rọ̀ straight, ẹ má sọ̀rọ̀ lówe lówe lówe.
Lizzy.
Ẹ wọ́n ṣe ń sọ fún mi ni. Ẹ wá lẹ o, ẹ wá lè sọ fún mi pé wàhálà ti ṣẹlẹ̀ ń ta tàdé jọ ń ṣe justice ń bí.
Ẹ wọ́n pé.
Ẹ̀yin méjì ni mo mọ̀ pa jọ ń ṣe fracas, àti mama kékẹ́ni náà. Àwọn náà wọn ò lè já mi sí pé wàhálà ti àwọn náà, wọn ò dẹ̀ lè míìsì gbogbo bẹ̀ yẹn. Bọ́n ṣe ń wò mí náà máa wo fracas.
Àwọn oníjókòó tó lè tèmi ní preamble yẹn o.
Irọ́ ni ọba o, Ọlọ́run.
Preamble tó fún yẹn.
Irọ́ ni o. Ah, ó ti lọ́dọ̀ Lizzy.
Jẹ́ fún jẹ.
Ah, bí tí mo ti máa padà lọ síbẹ̀, mo gbọ́dọ̀ lọ gbá rìsáàṣì wa.
Ẹ mọ̀ pé tí ń ṣe press up ti pẹ́ dọ́dọ̀ ẹ̀, ìyẹn ń pa, ìyẹn ń pa.
Níjọ́ wo ló ṣe ṣó yẹn?
Ó ní olè Ìdúmọ̀tà.
Níjọ́ wo ló ṣe ṣó yẹn?
Àná ni.
Ṣáànà ni Lizzy ṣe ṣó yẹn?
Àná ni.
Irú àwọn ṣó tó yẹ ká máa gbé dání nìyẹn. Àmì ìmọ̀ pé wàhálà ti ṣẹlẹ̀ báyìí gan nínú fracas.
Orí Facebook ń gbóná báyìí.
Ẹ mo máa lọ holiday lóhun for one week lórí TikTok. Máa lọ holiday, ẹja bẹ̀rẹ̀ ètò, máa lọ holiday.
Olùdé ṣe máa lọ holiday.
Ah, mi ìmọ̀ bọ́ yẹn ń ṣe fracas mọ̀, ẹ fẹ́ kí n débẹ̀ kan náà mí pàpàpà.
Kí lẹ̀ ń sọ ìbọ̀dà láti ẹ kí lẹ́yìn bọ́lẹ̀ wá fẹ́ káwa lọ, kí lẹ́ fẹ́.
Ẹ máa bọ̀ ń fracas. Ṣé bíbí tí bá lọ lẹ́ máa tẹ̀lé mi lọ?
Atẹ́gùn tó ń fẹ́ ní TikTok náà.
Màmá yé tí ẹja bẹ̀rẹ̀ ètò jàre, ẹja bẹ̀rẹ̀ ètò. Ah, mo ti miss fracas, mo ti miss àǹtí mi. Oh, jẹ́ n wò bóyá mo lè ra àǹtí mi. Oh, ẹ jẹ́ ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ń ṣe remembrance fún àǹtí mi.
Ẹ wò, gbogbo ẹ̀yin panelist, justice for us on TikTok o, torí eléyìí tí bọ̀dà láti fẹ́ bẹ̀rẹ̀ ń sẹ́, a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní demand justice o, justice for us o.
Ẹ jẹ́ ń ṣe remembrance fáǹtì mi. Ẹ jẹ́ ń ṣe remembrance fáǹtì mi.
Alákọ̀ọ́dọ̀ owó IJK.
A ò fẹ́ kó lọ. A ò fẹ́ kó lọ.
Àṣàbí tẹ́ o, àbùkù kan bọ́dẹ̀rìn, Àṣàbí tẹ́ o. Àṣàbí tẹ́ o, àbùkù kan bọ́dẹ̀rìn, Àṣàbí tẹ́ o. Àṣàbí tẹ́, Àṣàbí tẹ́ o, àbùkù kan bọ́dẹ̀rìn, Àṣàbí tẹ́ po. Àṣàbí tẹ́, Àṣàbí tẹ́ o, àbùkù kan bọ́dẹ̀rìn, Àṣàbí tẹ́ o. Ìyẹ̀wé ti tẹ́, màmá Lẹ́kan tẹ́ o, màmá Anna tẹ́, ìyá Tina tẹ́ o, ìyá Wálé tẹ́, àǹtí mi tẹ́ o, àbùkù kan, àbùkù kan, àbùkù kan bọ́dẹ̀rìn, Àṣàbí tẹ́ gbòrògbòdò. Tẹ́, Àṣàbí tẹ́ o, Àbùkù kan bọ́dẹ̀rìn, Àṣàbí tẹ́ o.
Ó tẹ́ o.
Akọni mo dé solution láti snẹ́. Ẹ ti mọ̀ ní lákòókò ní tuntun nẹ́nẹ́. Ẹ má bèrè pé kòkó kù ọwọ́ mi. Aláfẹ́ fi hàn kí la fẹ́ fi ṣe gangan. Àǹtí mi Abọ́dẹ̀rìn ni mo fẹ́ bá wí. Wọn ò mọ̀ kó ṣàárọ̀ nínú ọdún tuntun.
Kéèyàn jí lòwúrọ̀ ọdún tuntun, kó fẹ̀ sí mọ́lẹ̀,
ó níyẹn lòun máa ṣe. Àǹtí mi Ọlátòkun bọ̀ tẹ́ bálẹ̀ òní gbà o. Àǹtí mi Ọlátòkun bọ̀ tẹ́ bálẹ̀ òní gbà o. Èmi kan láti solution ò ní gbọ́. Àkànní láti solution máa forí mi. Bálá ìgbọràn wí Abọ́dẹ̀rìn ní dandan.
Tọ́ ẹ̀yin èèyàn mi, lórí nǹkan tó ṣẹlẹ̀ lánàá, ẹ ṣáà rí bí gbogbo ẹ̀ ṣe lọ lórí Kàrímọ́ oníkànmọ́, àbúrò mi àtàtà Kàrímọ́. Ó ṣe àná, tá bá dúpẹ́ orí àná ká lè rí mi gbà ni o. Ó ṣe, ó kù sùúrù àná. Táwọn kan bá bẹjà mi bẹjà mi tí ẹ mọ̀ pé ó mọ̀ mí. Kàrímọ́, Kàrímọ́, ó dé olórí ẹbí mọ̀. Ah, Kàrímọ́ dẹ̀ ń pè mí bí ẹ ń pàjọ gbé Mushin ni. Mo dẹ̀ gbọ́ bọ̀dà láti mo ní ah, ó dẹ̀ pè mí bí ẹ pé bóyá èmi àti ẹ ti sọ̀rọ̀ lánàá, a sọ̀rọ̀. Mo láìkẹ́, ó dá mi mọ̀ dáadáa nìyẹn, ó dá platform yìí mọ̀ dáadáa nìyẹn. Mo ní ah, ó ló dẹ̀ gbọ́ bọ̀dà láti mo ní ah, àbúrò mi, àbúrò mi Kàrímọ́ ò tẹ ní dá wa mọ̀, ó mọ platform yóò dá wa mọ̀. You are doing, you are, ah no, you are not doing well yesterday, Kàrímọ́. I will invite you, okay? You are not doing well. Sórí ilé ayé yìí ó gba gẹ́gẹ́. Sórí gbogbo nǹkan tó ṣe lánàá, àwọn èèyàn ò bá tiẹ̀ fọwọ́ kọ́ọ̀dù ẹ̀ tó bá ipò tún wà sober. Try kó wà sober, Kàrímọ́. Try kó wà sober, try kó calm down. Sórí ìgbéraga, ìgbéra ṣánlẹ̀ ni. Sórí gbogbo, mo rí pé ìwọ gan ń wá àtúnṣe bẹ́ẹ̀. Bó ṣe ń wá àtúnṣe yẹn kọ́nà ṣe ń wá, wàá kọ́kọ́ gbé ìgbéra, gbé pride yẹn, kọ́kọ́ gbé pride yẹn. Don't tell me shock. Ta ló ń kọ́? Mò ń bọ́ ẹ̀dùn náà láti snare. Don't let me shock. Wàá kọ́kọ́ gbé ìgbéraga yẹn, kọ́kọ́ gbé e sílẹ̀. Ó ti yẹ kọ́kọ́ gbé ìgbéraga bíkọ́ wọ́n ló ṣe àwọn èèyàn gan. Sórí ibi tí bàbá Mohbad dé lónìí yìí, ìwọ ló gbé bàbá Mohbad débẹ̀. Ibi tí bàbá Mohbad dé lónìí yìí, ìwọ ló gbé bàbá Mohbad débẹ̀. Bàbá Mohbad go mọ̀gbà tó débẹ̀, ìwọ ló kárí bàbá Mohbad wọ bẹ̀. Ó yẹ kó tó bá tí ìwọ náà bá mọ̀ pé wọ́n ti gbé wọ gan, wọ́n gbé ẹ ní handicap, wọ́n gbé ẹ handicap. Ìwọ náà sọ nínú ọ̀rọ̀ ẹ, ó ní wọ́n gbé wọ gan handicap. Ibi tó ti máa mọ̀ pé àbúrò ẹ, sórí gbogbo àwọn tó ń tẹ̀lé yẹn gan, ó gbé wọn handicap ni.
Gbogbo àwọn tó ń tẹ̀lé, ó gbé gbogbo wọn landicap débi tó dé yẹn ni. Gbogbo àwọn tó ń tẹ̀lé, àwọn gan ìmí gan nu wọn, wọn kàn lè padà ni. Àwọn gan ṣe ń tọ́ orí ìmọ́lẹ̀ sí pẹpẹ. Ọmọ yìí ń parọ́, ṣe bóun ni Tọ́lá ní olórí burúkú, Tọ́lá ní aláyé bàjẹ́, Tọ́lá ní bàbá ọmọ márùn, bàbá márùn. Ṣe bóun náà sọ nínú alámí ẹ̀ tó lọ ṣe lẹ́yìn, ó sọ nínú ẹ̀ náà àbí kò sọ ni? So Kàrímọ́, kọ́kọ́ gbé ìgbéraga sílẹ̀ kó lè jẹ́ kọ́lọ́hún foríjì ẹ̀. Mo mọ̀ pé àforíjì ló ń wá o, Kàrímọ́. Bẹ́ẹ̀ bọ́ ṣe ń wá foríjì kan ló ń wá yẹn. Tó bá ń wá foríjì, wàá dúró tán ni. Sórí ó tiẹ̀ try lánàá. Tó bá yẹ pé mi ni, èmi kò lè ní sùúrù tó yẹn. Jẹ́ kí n yìn ẹ́ fún yẹn, jẹ́ kí n yìn ẹ́ fún yẹn. O try lánàá, o try, o try lánàá, because èmi gan mi ò lè ní sùúrù tó yẹn, màá ti jára mi dànù, mi ò tiẹ̀ ní lọ. Gbé o tún wá lẹ́lẹ́kejì ládùúrú gbogbo báṣì yẹn, ìyẹn mi pé ìwọ náà feel guilty, o feel guilty. So nǹkan tẹ́mi kàn máa sọ fún ẹ nìyẹn. You are welcome to our platform. If you have anything to say, come to us, okay? Nǹkan tẹ́mi kàn máa sọ fún ọ jù bẹ́ẹ̀ lọ. Kọ́kọ́ lọ gbé gbéraga, kéèyàn máa gbéraga ẹ̀, kọ́kọ́ gbé lẹ̀. Tó bá fẹ́ àforíjì lọ́dọ̀ èèyàn àti lọ́dọ̀ Ọlọ́run, gbé ìgbéraga. Ìgbéraga kọ́nà fi ń ṣapọ́lọ́jì. Ìwọ náà gbọ́ nínú àwọn ọ̀rọ̀ ẹ tó sọ, ó sọ fún àbúrò ẹ pé kó gbé fóònù fún bàbá ọkọ ẹ̀. Ìwọ náà ṣe ẹ̀ rí pé bàbá Wùnmí ò lè bá bàbá Mohbad wà in good time láti jẹ́ kó gbé fóònù fún bàbá Mohbad. Eré kílé, eré kí lọ́ bá débẹ̀ tẹ́yẹ́ ń tù yẹ́yẹ́. Ó pọ̀ ọmọ ọ̀yàn, ó wá ní kó gbé fóònù fún bàbá Mohbad. Àwọn náà wọ́n parọ́ fún ẹ, kì í ṣe bàbá Mohbad ló bá sọ̀rọ̀. O ò dẹ̀ bá bàbá Mohbad, o ò rí bàbá Mohbad rí. Ṣé wo náà ti rí pé wọ́n gbé ẹ landicap? O ò bá bàbá Mohbad bẹ́ẹ̀ bó o ṣe sọ lọ́dọ̀ Daddy Freeze, bí ẹ pé wà àti bàbá Mohbad, bí ẹ pé o ní nọ́mbà bàbá Mohbad gangan lọ́wọ́ ni. Nítorí bó o ṣe sọ lọ́dọ̀ Daddy Freeze lọ́jọ́ yẹn, o sọ ní sọ bí ẹ pé o bá bàbá Mohbad sọ̀rọ̀, pé o bẹ bàbá yẹn for 2 hours. O ní o bẹ bàbá yẹn for 2 hours, whereas bàbá Mohbad, ò bá bàbá Mohbad sọ̀rọ̀. Sórí pé o nídìí àforíjì gidi, sórí pé o nídìí àforíjì, kó o tọrọ àforíjì, because ìwọ ló jẹ́ kí bàbá yẹn, gbogbo bọ́ yẹn ń drag bàbá yẹn lórí social network, ìwọ ló sọ bàbá yẹn sí dragging. O tún wá ní o bú bàbá Mohbad nítorí pé ìyá Túndé, àbí kí ló kọ ẹni tó ń pè ní girlfriend bàbá yẹn? Mi ò kú mọ̀ bóyá girlfriend ni. Ṣé girlfriend bàbá ni tòótọ́ ni? Ẹ jọ̀ọ́, ẹ̀yin parent, kí n tiẹ̀ confirm ẹ̀ lónìí.
Ìyá Lọ́ládé lórúkọ wọn.
Ìyá Lọ́ládé, ṣé girlfriend bàbá ni?
Girlfriend ẹ ò kò ṣe girlfriend ó tí aládùúgbò ni wọn, aládùúgbò ni.
Because mo rántí ìgbà tá à ń ṣe orin, ìyá yẹn ló bá bàbá Mohbad wá sí studio láti gbèrin. Wọ́n jọ gbèrin nínú studio ni. Ṣé bàbá yẹn, ṣé ìyá yẹn náà ni? Ṣóun ni?
Bẹ́ẹ̀ ni, Ìyá Lọ́ládé.
So Kàrímọ́, ìwọ wá sọ wípé torí pé ìyá Lọ́ládé ṣe nǹkan, ìtorí ẹ̀ ló ṣe ń bú bàbá Mohbad. That is very wrong. Ọlọ́mọ yẹ kí a fojú sunkún ọmọ. Ìwọ náà kò lè jẹ́wọ́ ní irú ẹ̀ ṣẹlẹ̀ sí, o ò lè wà out of your own senses mọ́. Ẹ ṣé yìí rò pé bàbá yẹn wà òkè ni? Bàbá yẹn ò lè wà òkè tó máa fi kú mọ́, because ìdùnnú ayé ẹ̀ lẹ ti gbà lọ yẹn. Nǹkan tó ń dùnnú, ṣé àwọn ọmọ yẹn yòókù tó ń bànújẹ́ eléyìí, ṣé àwọn eléyìí wà nú ọmọ? Ṣé irú àdúrà yẹn wà nú ọmọ? Ẹyọ kan tó ń dùnnú, ẹyọ kan tó ń sọ̀rọ̀ ẹ̀ sí dáadáa, ẹyọ kan tó mọ̀ òun lẹ ti pa yẹn. Kó tiẹ̀ jádùúrà lẹ pa ànílé tó yìí. Kí ló dé tẹ̀lé lọ pa àdúrà tó jẹ́ Mohbad lẹ pa? Kí ló dé tẹ̀lé pa àdúrà? Ṣé ẹ mọ̀ pé bàbá yẹn ò lè wá òkè mọ́, because trauma ẹ̀ ò lè kúrò nínú ọpọlọ bàbá yẹn tó máa fi kú? Ó lè jẹ́ rákọ̀ràkọ̀ ẹ̀ gan, ọkọ́lọ́ ń bá wa dá ẹ̀mí wọn sí. Ó lè jẹ́ rákọ̀ràkọ̀ ẹ̀ ló máa pa bàbá yìí, because kò lè balance mọ́.
Nǹkan tó ń dùnnú lẹ ti pa yẹn. Nínú àwọn ọmọ ẹ̀ tó ń dùnnú, òun lẹ ti gbà lọ́wọ́ ẹ̀ yẹn. Ẹ pa nífọ̀ náà fọṣọ, ẹ wá ní kó má sọ̀rọ̀. Stop. Kí ló ń jẹ́ stop? Kí ni kí n stop? Kí ni kí n stop?
Àdúrà ní kò pa.
Ìṣọmọ tí ó ṣe wọ́n ní igi tó rí igi tó da òkè ń pẹ́ ń gbó. Ṣé ó yẹ kí wọ́n pa irú àdúrà àìkọ́ pa Mohbad? Ṣé àwọn ọmọ yòókù ń dunnú ni? Àwọn ọmọ yòókù kan ló ń banú jẹ́ yìí ni. Ẹ̀yin panelist mi, kí lẹ́yìn rí mú nínú àná? Kẹ́ jẹ́ ká ṣe analysis lórí ẹ̀. Kí ni point tẹ́yìn rí mú ní one by one?
Yeah, ẹ káàárọ̀ gbogbo lé. Justice for Mohbad.
Justice for all.
Kí ní sùúrù náà?
Ẹ jẹ́ káàntì Bukky sọ̀rọ̀, jẹ́ káàntì Bukky kọ́kọ́ sọ̀rọ̀.
Sọ̀rọ̀ lọ, owó ní kókó, ẹ máa sọ̀rọ̀ lọ.
Okay, all right. Owó ní kókó.
Ó yá, go on, owó ní kókó.
Temper ẹ mute, ẹ mute.
Ẹ káàsán gbogbo lé. Justice for Mohbad.
Justice for all.
Àkọ́kọ́ náà, ó dára tí ọ̀nà ó jẹ́ mi gùn fún wa. Bẹ́ẹ̀ ṣe ṣe náà ni ẹ máa ṣe lọ. Tí àwọn kan bá tẹ sọ pé bóyá torí justice for Mohbad làwọn fi mọ̀ yín, àbí torí pé bóyá ipò kan lẹ fẹ́ gbà lórí justice for Mohbad ẹ fi ń ṣe tí ẹ ṣe. Thank God, ó ti ń clear ní ojú everybody àti etí everybody nísìn pé kìí sòní kìí sànà tẹ̀ tí ń bá bọ̀, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà dẹ̀ ń testify sí. So àwọn abẹ lọ́wọ́ ọba ọlọ́jọ́ òní, Ọlọ́run má jẹ́ kẹsí lásán.
Àmín, àtiwọ́ náà.
Etí ń jẹ́ rere inú ẹ̀san, ọ̀nà ó bá wa san fún yín, yóò bá wa san fọmọ yín, yóò bá wa san fáwọn àrọ́mọdọ́mọ yín. Gbogbo wa ní tá à ń ṣe yìí, à ní ṣe lásán. Ẹ̀san yìí ní ti dáadáa, ọ̀nà ò ní pé kọjá orí ẹnì kọ̀ọ̀kan wa.
Ẹ láfikún ọ̀rọ̀ tó sọ, owó ní kókó, lára àwọn tó ń bú mi tán rò pé bóyá mo ṣẹ̀ bẹ̀rẹ̀ látòrí black cap yìí ni. Kẹ̀yìn ẹ̀mí imagine pé kẹ́yìn má ṣe nǹkan kan mọ́, kí lẹ má máa ṣe? Tẹ́mi ò bá ṣe justice for Mohbad mọ́, mo ní àwọn fans tó ń dóde mi tí mo hang wọn síbì kan, àbí mo parọ́? Mo ní nǹkan tí mò ń ṣe kí n tó wọnú justice for Mohbad. Wo bí wọ́n ṣe ń sọ̀rọ̀, wọ́n ṣe ń sọ̀rọ̀ mi láàárọ̀, ìbọn yẹn ń wá mi. Ṣé mi mọ̀ pé mo tóbi bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn èèyàn? Mi ò mọ̀ pé mo tóbi bẹ́ẹ̀ náà, wọ́n ń wá mi. Máa sọ̀rọ̀ ẹ lọ.
Iná ni a fi sọ, ọlọ́ọ̀ba ló lẹ̀san lọ́dọ̀.
Tóbi gan tó jù bẹ́ẹ̀ lọ.
Adẹ̀bẹ̀ lọ́hùn kó bá a san ẹ̀san lóore, kó bá a san fún yín. Ọ̀hún bọ́dá láti ẹ tóbi gan o, Ọlọ́run ló tóbi jùlọ. Mo wá ń bẹ̀ yín látara títóbi Ọlọ́run. Ṣe rí family àkọ́kọ́, family láyé yìí, ẹ̀yin àgbàlagbà lẹ́nu, ọmọ tó bá ti ju lẹ́nu bó ṣe wò ó tó ń ta àpò ìyá ló so kọ́. Ṣe understand báyẹn? Kí mo fẹ́ fàyọ́ ń bẹ̀ yẹn ni pé ní ẹni kálukú ló ní family tiẹ̀, àmọ́ bí tá a wà yìí náà, inú ilé yìí náà, family kan náà la jẹ́. You understand báyẹn?
Very correct.
Tí nínú family wa ni, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ní tí mo sọ yìí yóò kó lè fẹ́fọ̀ gbogbo wa náà ni ká dẹ̀ listen sí dáadáa láti gbàgbọ́ yé ara wa.
Money speak them.
Tí bọ́dà Láti ò bá ti rí anything tó hàn tí rárí dájú fúnra wọn pé a ẹni báyìí sọ̀rọ̀ mi, àbẹ́ni báyìí sọ ṣe báyìí sí mi lẹ́yìn mi, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, tí èsì pé bọ́dà Láti gangan náà gbé issue yẹn wá sínú ilé yìí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ mọ́ gbé information kankan wá sínú ilé yìí.
Money speaking.
Tí anybody bá jáde lọ síta, tá a bá rí ibi tán ti ń bú bọ́dà Láti tí ó dẹ̀ dùn mọ́ wa, tá a fẹ́ kí bọ́dà Láti mọ̀, ẹ jẹ́ kí a fi bí yé bọ́dà lẹ̀, ẹ ká fi tó bọ́dà Láti lójú létí ní behind before ká tó wá sínú ilé ń bíbà ẹ̀.
Bóyá WhatsApp ni ẹ máa ti send ẹ̀ sí wọn ni, bóyá TikTok ni o, bọ̀ ẹ má kọ́kọ́ dá ọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀ bí báyìí láì jẹ́ pé bọ́dà Láti gangan ti mọ̀ fúnra wọn, kẹ́ wá sọ fún bọ́dà Láti ń bí báyìí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, gbogbo gbogbo ilé mò ń bá sọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ìdí tá a fi sọ ilé yìí ni pé ní inú ilé yìí, platform yìí, a fẹ́ kó bàjẹ́ rárá, a fẹ́ máa maintain ẹ̀, torí àwọn kan ti ń sọ wá lẹ́nu yìí pé ní à platform Láti sinẹ́ yẹn, ìpè náà máa ń sẹ́ńbẹ̀, èébú náà máa ń bú bẹ̀ àbí kọ̀ọ̀kan. Àwa fẹ́ fi yé wọn yìí pé ní kò sí platform tí wọ́n ti ń béèbú, àmọ́ àwọn ò ní mọ béèbú àìbéèbú àìmọ̀dí ní platform wa. A fẹ́ monetize platform yìí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, bọ́dà Láti, ẹ̀yin náà tẹ́ wá jẹ́ olórí wa ń bì báyìí, tẹ́ jẹ́ alákòójọ wa, ẹ jọ̀ọ́, àwọn kọ̀ọ̀kan wà tó yẹ pé ní kí ẹ jọ̀ọ́, kọ́lọ́mbà fún yín lómi sùúrù, kọ́lọ́mbà kó sì tún mọ bá yín wa kọ yín mọ̀ sí sí, kó mọ ká ọmọ lẹ́yìn yín náà, kó mọ kọ́ àmọ́ sí. Ẹ dákun, afẹ́kẹ́ máa ṣe àfojúmútó àfojúkò àmójúkò nǹkan, àwọn nǹkan nǹkan tó bá wà.
Owó ni kókó.
Kí ẹ mọ.
Owó ni kókó, àfi tẹ́ bá máa ṣe lọ́hùn ló yá kù. Ẹ mọ̀ wípé tí n bá tó bá yẹ pé bí àwọn followers wa wọ́n ṣe ń mú report wa, platform àti bàjẹ́ tipẹ́. Ẹ rí i pé mò ń avoid àwọn wàhálà, kì í ṣètà ìlèjà. Àwọn nǹkan tó ń ro ilé mi náà ń rò, mo dẹ̀ ń ro tí mọ́ tèmi. Are you getting my point? Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, máa ti drag, máa ti ṣe fracas lórí platform yìí. Mi ò fẹ́ sọ platform yìí di fracas platform. I'm a fracas generation tó yẹ pé mo mẹ́nu bẹ̀ dáadáa bẹ̀. Wàá rí pé mo avoid many wàhálà, kì í ṣe ta ilé já, nítorí kó bá má kí má bójú yín jẹ́ náà ni, kí má bójú ara tèmi náà jẹ́. Mi ṣe fẹ́ máa ṣe fracas. Wàá rí pé tán àwọn obìnrin tó wà láàrin wa bí gan, wọ́n máa ń fẹ́ bínú pé à bọ̀dàlà tí ò ní jẹ́ ká ṣe gbá, bọ̀dàlà tí ò ní jẹ́ ká ṣà òkè ṣe ta ilé jà. Nǹkan tó ń ro ilé mi náà ń ro. Continue.
Bọ́n ẹ ṣe, bọ́dà Láti, àmọ́ ọmọ yín bẹ́ẹ̀ náà ni, àmọ́ pé tí ẹ máa ń rò ni, a sì mọ̀ pé tẹ́ ń ṣe gangan ni.
Yẹ já tètè kó ká lọ sí today port topic gan kọ́tà ẹ̀.
Ilé jẹ́ kó fúyẹ́ lẹ́nu wa láti máa sọ ṣe understand wa tọ̀ kí yẹn dúró níbẹ̀. Náà point mi tí àkọ́kọ́, àwọn point mi lórí justice for Mohbad gangan ni pé mo kọ́kọ́ kí Sister Comfy, mo dẹ̀ kí gbogbo all the panelists, all the hosts ní Justice for Mohbad, kú iṣẹ́ takuntakun tó ń ṣe látijọ́ ìwà àti tí ó ṣẹlẹ̀ ní àná. Ṣe rí Kàrímọ́?
Onílé sí ojú.
Mi ò against Kàrímọ́ o, mi ò against Kàrímọ́ o.
Onílé sí ojú o.
Mo ò dẹ̀ ní pé ká tá dànù bọ́ kọ̀ọ̀kan ni mo fẹ́ kí ó yé gbogbo wa. Ẹ̀yin àgbàlagbà, ẹni pánsá òfura pánsá jáná, àjà òfura àjà jìn. Òní ni DNA, ọ̀la ni inquest. Tọ́nà bá jẹ́ kí protest jẹ́ kí ó exist láti ṣe gẹ́gẹ́ bí a ṣe plan náà, torí inquest ọ̀la yìí ìlà fi ń drag nurse láti more than 2 weeks now tá a ti ń drag ẹ̀. Ẹnìkan kan wá rí i pé ní nọ́ọ̀sì
Ẹ pa tap, ẹ pa tap, ẹ pa tap, ẹ jọ.
Ó lè tú ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ó lè tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí, ó lè mú ọ̀pọ̀lọpọ̀ ewu wá fáwọn àwọn èèyàn. Wá sáré gbìmọ̀ràn, wọ́n ní káwọn rán àwọn àti àwọn kan wá. Ẹ̀ẹ́tọ́ ibà ti débẹ̀, wọ́n máa rò bíi pé bóyá ẹ̀yin àtàbúrò yín jà ní. Ìjà tẹ̀yin àtàbúrò yín jà yẹn, èèmù yẹn ló máa wà lọ́kàn wọn, lọ́ máa fi listen sí ẹ máa sódà ẹ máa fi distract wọn. Tí a bá rí látijọ́ yìí pé ní tó bá yẹ pé ní a bá wò pé Kàrímọ́ wá lánàá, torí látara tó sọ again one or two things ń bẹ̀. Ẹ mọ́ gbàgbé pé látìgbà tí Mohbad ti kú, àti Kàrímọ́ ni o, àti ìyá Mohbad ni o, àti Wùmí fúnra wọn ni o, ẹni ọjọ́ tán bá ti sọ̀rọ̀ báyìí tán ti parọ́ wọn jáde, lára arọ́ tán pa yẹn, àṣírí méjì sí mẹ́ta máa tú sí wa lọ́wọ́. Torí pé kí ni? Ọ̀jọ̀gbọ́n ni gbogbo àwa tá ń jà fún Mohbad, ọlọ́pọlọ mu ni gbogbo àwa tá ń jà fún Mohbad. Àwa kan lè wà tó yẹ pé ní àkàwé tó lóòótọ́, ṣùgbọ́n tá a kà nítọ́lọ̀ fún wa ní ọpọlọ, ó ju tẹni tó kàwé gan lọ.
Ṣé understand báyẹn? So ìyẹn ò gbọ́dọ̀ jẹ́ kó wá jẹ́ news sí wa pé bí Yẹmí Kàrímọ́ sọ̀rọ̀ kan tó jẹ́ news, mi ò rí ní tí mo fẹ́ ká focus, ká tájẹ́ kí mẹ́rin ní pé ní kẹ́mọ̀ ká ó yẹ kó yé gbogbo wa pé ní ó wá fún distraction ni látara nọ́ọ̀sì tá à ń drag. Mi ò wá jẹ́, mi ò fẹ́ kí ẹsẹ̀ anybody wa kókò la kókò ní ìpele yẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jà discuss nípa Kàrímọ́ wábì kan kò wábì kan. Nọ́ọ̀sì, ẹ jẹ́ ká drag ẹ̀ to the extent pé drag ta ọ̀rọ̀ tá a sọ nípa
Owó ni kókó, owó ni kókó.
Bàbá.
Ní ọ̀rọ̀ Kàrímọ́ ní ò sọ̀rọ̀ jù, mo fẹ́ correct ẹ̀ fún nǹkan ní ọ̀rọ̀ Kàrímọ́ tó ṣẹlẹ̀ lánàá. A sì ní láti sọ ọ́nà ẹ̀ because point wà nù ẹ̀. Ìyẹn ò ní ká má drag nọ́ọ̀sì tẹ́ fẹ́ drag. Are you getting my point? But point wà nù ọ̀rọ̀ tó sọ lábí kan tá a bá mẹ́nu bà, á máa gbàgbé. Are you getting my point? Ṣó ó yẹ bẹ́ẹ̀?
Àgbọ́yé sà.
Point taari mu yẹn, mo ṣe ń béèrè lọ́wọ́ nǹkan tí mo expect kò sọ kọ́ ló ń sọ. Mo ṣe ń béèrè pé kí ni point tí each person rí mú lánàá, ká yọ̀nà ẹ̀, ká sọ, ká fi kún tilẹ̀, ká yọ ti ìtó ti dàbí rọ́ tẹ́lẹ̀, ká yọ kúrò. For example, irú tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n rò pé Wùnmí ló tẹ̀lé wọn níjọ́ candle night. Níjọ́ candle night, Wùnmí náà rò pé lánàá ni Wùnmí ẹ̀ ní bọ̀bọ́ yìí ní gẹ́ yìí ló break ẹ̀ pé Wùnmí kọ́, ìyá alágbájá ni. Ẹ jẹ́ ká tó gbàgbé, ó sì fresh báyìí, ó ti yẹ.
Okay sir.
Ó sì fresh.
Okay sir.
So ká yọ ìtó ti tẹ́lẹ̀, ká yọ kúrò. Ìtó bá jẹ́ rọ́ tẹ́lẹ̀, ká yọ kúrò. Ìtó bá jẹ́ òótọ́, ká fi kún kó lè match papọ̀.
Okay sir.
Am I, ẹ̀yin other panelists, ṣe am I making any sense?
Yes.
Well, sir.
You are making sense, sir.
Okay, ẹ jẹ́ kí sáré give substitution tèmi gbà yẹn.
All right.
Ṣé rí nípa Kàrímọ́ tó wá lánàá, nǹkan kan tí ó kàn wá sí brain tèmi ni pé ní ókè o, tó bá jẹ́ pé ní Wùmí kọ́ ni wọ́n nawọ́ ẹ̀ sókè tó ṣe pá búrò ya Wùmí ni, now definitely ó fún wa ní evidence torí pé ní ojú Wùmí wú, nǹkan kan ṣe Wùmí ni ò jẹ́ kí ọ̀nà Wùmí sókè ń gbà ń bẹ̀ yẹn. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ṣé bí Wùmí tó tí ojú ẹ̀ wú yìí tó ń fi nawọ́ ẹ̀ sókè ń bẹ̀ yẹn, Wùmí àti Kàrímọ́ ẹ̀ lọ sọ́dọ̀ Fálànà. Tó bá jẹ́ pé ní Fálànà fẹ́ jà fún justice ni, ṣé ojú Wùmí tó wú kò yẹ kí Fálànà kó bí?
Wòrú àná yẹn sì yọ́ọ̀kì yẹn ò jẹ́ kó dáhùn question tó béèrè nígbà tá a béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé tó gba lọ́ọ̀yà fún Fálànà. Ṣe mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà à ń rò pé ọba ló gba lọ́ọ̀yà, àbí bẹ́ẹ̀ kọ́? Gbogbo many people ń rò pé ọba ló gba lọ́ọ̀yà fún Wùnmí. Ṣe rí pé yẹn náà clear lánàá wípé òun ló gba lọ́ọ̀yà?
Mo fẹ́ interject, owó ní kókó.
Ok.
Owó ní kókó. Fálànà ò ní béèrè question lọ́wọ́ Wùnmí, kò sí bójú ẹ̀ ṣe lè wú tó, because wọ́n ti gbé case lọ fún, and according to what Karimo said yesterday pé òun gba lọ́ọ̀yà fún family ni. And nǹkan tẹ̀mí kọ́ nínú ọ̀rọ̀ tí Karimo sọ lánàá pé tó bá sọ pé ó gba lọ́ọ̀yà fún family ni, did you involve Baba Mohbad, yes or no? These are the questions they call bí Karimo.
Èwo tún ni olórí ẹbí ìsọba? Kí ni ẹ̀mí pé Grace? Kí lẹ́mí pé ìsọba? Kí ló tún ṣẹlẹ̀?
Wọ́n ní olórí ẹbí is ọba, pé ọba ló gba Fálànà náà.
Ọba kọ́, ẹ má tún jẹ́ ká mú mọ́ ọba kọ́. Èèyàn confirm pé òun lòún gba lọ́ọ̀yà.
Kàrímọ́ sọ lánàá.
Ah.
Kàrímọ́ ti confirm yẹn lánàá pé.
Confirm ni ariwo ó ṣé tún máa parọ́ mọ́ra ẹ̀ ni. Ìyẹn lèmi fi lọ bí pé kí ló dé tó fi gba lọ́ọ̀yà tó fi carry bàbá along ibi tí yọ́ọ̀kì ti interject ẹ̀ tí òjò dáhùn bẹ̀yẹn ló fi dùn mí. Ah, Kàrímọ́ dìídì confirm bó ṣe ṣe gbogbo yẹn ló yẹ ká yọ kúrò. Ìtò tó rú wa lójú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ká yọ kúrò. Ìtí ó bá tó ti clear ǹsìn, ká fi kún, ká join ẹ̀ papọ̀.
Because Kàrímọ́ tó dé, bóyá ọjọ́ kejì tó ń sin Mohbad ló dé àbí ọjọ́ kẹta tó dé, tó ti tóun àti Wùmí tó ti ń jọ rìnrìn káàkiri, tó fi rìn lọ gba lọ́ọ̀yà nǹkan kan, ó máa ẹ má jágbá pé.
Owó ní kókó, jọ má bínú. Someone said on the comment section that Karimo said she called Baba. It was the same Karimo that said she called Baba, but she doesn't know who she is talking to, whether it is Baba or not. So
Whereas kò bá bàbá, kò bàbá ò tiẹ̀ gbé. Perry, Perry, ó dọ̀jà.
She never heard Baba.
Bàbá voice, bàbá ò ever gbé fóònù sétí báyìí rí pẹ̀lú ẹ̀.
Ẹ̀yin kọ́ ló kọ́ lórí comment section.
Perry, Perry, The person that typed that message is making mistake. I have a lot to say on Karimo's speech yesterday. Karimo never said
Ẹ jẹ́ ó dọ̀, jẹ́ kó dọ̀dọ̀ ẹ, jẹ́ ó dọ̀, jẹ́ ó dọ̀dọ̀ ẹ, jẹ́ ó dọ̀dọ̀ ẹ náà.
No, ìbéèrè tẹ́ni yẹn dáhùn ni mo fẹ́
Ok, oya, alright, oya, oya, oya.
Bàbá Karimo never said wípé òun pe bàbá. Ó ní àwọn fún bàbá nọ́mbà bàbá, àwọn mú fún Fálànà, wípé Fálànà dẹ̀ pe bàbá. Kò sọ wípé òun lòun pe bàbá.
No, kó tó di
Ibi tó ti sọ pé òun pe bàbá níbi tó lóun ti bẹ̀bẹ̀ fún 2 hours.
Ẹ̀gbọ́n bẹ̀rẹ̀ ni. Ó lóun pe bàbá.
Lóòdọ̀ wọ́n sọ lórí Facebook náà, ó ní brother àti Karimo said they gave Falana baba number so he can call him.
Bọ́lá láti before Falana ni mò ń sọ. Tó sọ bàbá ọ̀rọ̀ ṣẹlẹ̀.
Before Falana, ó ní òun pé èèyàn kan, òun pé èèyàn kan kó bá òun lọ gbé fóònù fún ìyá Túndé, kó gbé fóònù fún bàbá.
Ẹ jẹ́ ká ẹ ló gbogbo lé o one four.
Ẹ jẹ́ á ṣe one by one. Ẹ jọ̀ọ́, tí ẹ ti fẹ́ da kínní irú.
Ẹ ló gbogbo lé one four ìṣẹ̀dá kò jọ.
Ẹ jọ̀ọ́, ó yá, owó ní kókó wọ parí submission ti tiẹ̀.
Ẹnì kò tán rẹ̀.
Bánú sọ.
Ọlọ́mọ kan bí ọlọ́mọ kan.
I saw you, Bánú sọ.
Tó ní wọ́n lọ́dọ̀ lọ pọn mi, mélòó lọ bí tí wọ́n tó lọ́ lodò tó lọ pọn mi? Ìwọ tó ló pè ya Lọ́ládé kan láti gbé fún bàbá, wáì tó pè ya Lọ́ládé yẹn pé ẹ send nọ́mbà bàbá sí mi o. Ìyá Lọ́ládé tó pè ẹ tó ní ká gbé fún bàbá, ẹnìkan ló fún ẹ ní nọ́mbà ìyá Lọ́ládé yẹn, because ìyá Lọ́ládé is not your family, is not Wunmi friend. How come tó fi get nọ́mbà ìyá Lọ́ládé, tó get nọ́mbà bàbá direct? Ok, nọ́mbà ìyá Lọ́ládé ló get yẹn, why tó ní kí ìyá Lọ́ládé yẹn wá fẹ́ ní nọ́mbà bàbá? Because fún mi láti máa báyàn sọ̀rọ̀, mi ò lè pe Sister Perry nísìn lórí phone. Hello, Sister Perry, ẹ bá hello nílé, ẹ bá ń gbé fóònù mi fún Sister Perry. Ah, Perry gba nọ́mbà fóònù, wọn fẹ́ bẹ́ sọ̀rọ̀, kí wá sí hello, kí Perry má sí hello sí mi for good 3 minutes, kí má sọ̀rọ̀, kí Perry má sọ̀rọ̀, kí ẹ̀dẹ̀gbọ́n continue conversation.
Máa tiẹ̀ gbọ́, owó ní kókó, ọmọ òun mi yẹn lè lọ wá èèyàn tó máa act bí bàbá, nítorí during that time Karimo ò mọ bàbá.
Láti ìyá Túndé, ìyá Túndé, àbúrò ìyá wọn ni tó ń gbélé lẹ́pẹ̀. So wọ́n jọ wà together ni wọ́n àti Wùnmí, wọ́n close bí wèrè, so wọ́n ti jọ mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Tó ìyá Túndé, kí ló fà á tí ò lè sọ pé kí Àtúndé báwọn get number? Ṣe understand? Gbogbo àwọn script tó kọ yẹn, wọ́n ti kọ àwọn script yẹn before kó tó wá lánàá pé ó bá ti dọ́dọ̀ wọn, distraction máa ṣẹlẹ̀ nǹkan kan. But God so good, ṣe understand? A sì wà lórí lane wa náà sì ni ká sì máa maintain lane wa lọ. Thank you, everyone.
Thank you. Oya, Kemcard.
Ẹ ká sọ lórí ẹbí.
Yẹ kí ni wọ́n rí mú nínú ọ̀rọ̀ Karimo àná?
Family nǹkan.
Alhamdulillahi.
Ṣẹ́rí, ọ̀rọ̀ Karimo yẹn is just distraction. Kò yé yín.
Ìyá wọn, ẹ wo bí kò ń ṣe distraction. Ẹ má sọ̀rọ̀ distraction, it's not distraction. Ní then a dẹ̀ ní láti kò ń ṣe distraction.
At my own opinion, at my own opinion.
All right.
Ṣé you understand? Because one, somebody that said òun fẹ́ wá make peace or she want people to understand something. Táwọn èèyàn wá ń béèrè question lọ́wọ́ ẹ̀. Look at the way she's talking arrogantly. Kò wá kò, it doesn't show any sign of pé bóyá òun feel sober or feel remorseful. Pé àpé mo tiẹ̀ sọ nǹkan nípa bàbá yìí tí ò dáa. But Lati, me, I am saying it now. I am among those that went to Baba's house the second day. Tó bá jẹ́ wípé wọ́n jẹ́ ká bá bàbá yẹn lé níbi láìlè hazim, ìsídà pé bàbá yẹn máa ti kú, àbí kẹ̀ kí nǹkan kan ti ṣẹlẹ̀ sí bàbá yẹn lónìí. But alhamdulillahi, that day they did not allow us láti rí bàbá wọn ní bàbá ò sí nílé. All the youth of Gbẹ̀rígbẹ̀, those mothers, àmọ́ iye ọjọ́ tá a fi sunkún, tá a jẹun, ọjọ́ tí wọ́n wú Mohbad ní atẹ́gùn àlàáfíà fẹ́ nínú ìlú Gbẹ̀rígbẹ̀ yìí, atẹ́gùn gbóná ló ń fẹ́ fódìdí ọjọ́ 9. Bẹ́ẹ̀ ni. So somebody now said òun wá sọ̀rọ̀ pé òkè wọ́n sọ pé kò ṣe mistake, òun wá sọ. Look at the way she's talking to all the mothers, all the fathers, lórí kí ló ń porúkọ ẹ̀. Ẹ bó ṣe ń sọ̀rọ̀ sọ kọ́ drop àwọn èèyàn. Who is Karimo?
Everything is just pre-planned. Gbogbo àbúrò ẹ̀jà ó ń ṣe kíní kan yẹn, kò sí kan tó kàn wá pẹ̀lú yẹn, pé wọ́n mọ̀ pé a ti ń drag the nurse, a ti mọ̀ the truth of this thing. This thing is coming to reality. We are now getting to the peak of this issue. Òun ni gbogbo lẹ́yìn tí Kàrímọ́ wá, arúgbó ló tọ̀, òun ta lárúgbó tọ̀, ta lárúgbó tọ̀? Arúgbó tó ẹ ò dẹ̀ lẹ́kọ̀ọ́, arúgbó tó ẹ ò náròjinlẹ̀, arúgbó tó ẹ ò níbẹ̀rù Ọlọ́run, arúgbó tó ẹ ò mọ bó ṣe ń báyàn sọ̀rọ̀. Ó ń sọ̀kan fún ẹ pé ó ìyá Túndé ló ní kó lọ gbé fóònù fún yàn, kò gbé, ò gbọ́hùn ẹni tó pè onípẹ́ nìyẹn, ò sọ̀rọ̀ nìyẹn. Ó dẹ̀ mọ̀ wípé àyíkú ọmọ ẹ̀ ló jẹ́ kó wà in shock. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní nọ́mbà daddy, ẹ jẹ́ kí n pe daddy later. Bó jẹ́ àdá Bàbá yẹn tí ò sọ̀rọ̀ yẹn, bó jẹ́ alẹ́ ọjọ́ yẹn, ó yẹ kó tún try láti pe bàbá yẹn.
Fọláṣadé Gbajúmọ̀.
Wọ́n wá sọ fún ẹ pé padà lọ síbi tó ti wá tó ti lọ sọ̀rọ̀ yẹn.
Olórí ẹbí, you ask question how people feel about Karimo, so let us give our own opinion.
Lọ jẹ́ kó mọ̀ wípé bàbá yìí kọ́ kò fi èsì sí nǹkan tí òun sọ lórí fóònù.
Ó yá.
Ó wá sọ pé wọ́n fẹ́ ti ọ̀rọ̀ sí ẹ lẹ́nu.
Ṣé fẹ́ pè wọlé ni?
Does that show a sign of èèyàn tí ó fẹ́ ṣe nǹkan ni? It doesn't show a sign of èèyàn tó ní bẹ̀rù, tó ní conscience.
Tẹ́ bá fẹ́ pẹ́ lè pè wọlé.
Òun ni mo ṣe sọ pé gbogbo ilé distraction ni, because ó mọ̀ pé orí ibi tó lọ yẹn, àwọn èèyàn kan máa gbà á, àwọn èèyàn kan ò ní gbà. Òun ló ṣe ń gbà wàhálà lẹ̀ látànà láàrin gbogbo àwọn host yẹn, tọ́láwọn ò dẹ̀ ní fún wọn ṣe. Ọ̀dà ọgbọ̀n tí Kàrímọ́ wá sọ yẹn, Kàrímọ́, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó jẹ́ wípé Ìyá Túndé ló na ọwọ́ ẹ̀ sókè? What is the motive behind that ọwọ́ tó nà sókè lọ́jọ́ tẹ̀ ṣe candle night fún Mohbad?
Ó dáhùn, ó ní ọwọ́ tóun náà so, ó náwó tóun náà sókè, ó ló mean ní justice. Kí ni justice? Ó ló mean ní justice.
Justice? Ṣé Ìyá Túndé lọkọ ẹ̀ kú ni? Ṣé Ìyá Túndé ní ìbọn bá ọkọ ẹ̀ ni? Ẹ ṣèbá sójà lọkọ títí àbíbò pò lọkọ tìyẹn? Kí ló dé tí ìbọn ò ṣe bá ọkọ tìyẹn kó lọ ṣe justice fọkọ ẹ̀? Kí ló dé tí Ìyá Túndé ṣe ti ṣọ́ọ̀bù fún bí oṣù bíi 3 pẹ̀lú gbèsè àjọ tó ń dá, tí ò lọ sanwó àjọ tó pọ̀lọ̀ Wùmí ló jókòó sí ní Lẹ́kì? Kí ló dé tí ìyá Wùmí ṣe jókòó sí Amẹ́ríkà lẹ́pẹ́ gbogbo ọmọ tó kó sí kí àyà ìyá Wùmí, ilé Ìyá Túndé ló wà tọkọ tiẹ̀, tí ọtọkọ tiẹ̀ ṣe pé kó káwọn ọmọ lọ sọ́dọ̀ Wùmí, tí ò ṣe kọ́ ọmọ lọ síbẹ̀, Mr. Lati? So what is the motive behind it? Gbogbo ètò sọ yẹn, irọ́ ni, irọ́ ni gbogbo yẹn. Ẹ má jẹ́ gbó. Kí ló ṣẹlẹ̀ gangan? Ikú wo ló pa Mohbad? Wọn ìwọ ló fún lábẹ́rẹ́? Abẹ́rẹ́ kí ló ní kàn fún? Abẹ́rẹ́ wo ló
Ẹ bá wa share, ẹ bá wa share.
Kí ló ń ṣe tó ti tó fi ṣe gbogbo nǹkan yìí? Ìyẹn là ń béèrè lọ́wọ́ ẹ̀.
Ẹ bá mi share jọ.
Padà lọ́sọ̀rọ̀ Daddy Freeze, jẹ́ kó mọ̀ wípé bàbá Mohbad kọ́ ni wọ́n bá mi sọ̀rọ̀ mi for 2 hours ńkọ́, mi ìgbóhùn bàbá Mohbad o. Mi ìdẹ̀bẹ̀ bàbá Mohbad pé má sin ọmọ ẹ. Gbogbo nǹkan tó sọ yẹn nílẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí ẹni tárúgbó tọ́, arúgbó ló tó, arúgbó ló tó èmi náà, irọ́ ló pa mọ́ bàbá Mohbad. Tí o bá gbọ́, kó la etí ẹ̀ ní ìsìn, kó gbọ́ pé irọ́ ló pa bọ́. Ó dẹ̀ ń sọ fún ẹnìyẹn, o ò dẹ̀ fẹ́ gbà pé irọ́ ló pa mọ́ bàbá yẹn. Ó wá ń sọ fáwọn yẹn gbọ́ ẹ kiri kan ìgbà kan, you are going from òkú Mohbad náà ni òjò gbádùn, òkú Mohbad ni òjò gbádùn. He's just pushing you out and we are going to drag that nurse. We are going to drag her. Ikú pa àbúrò ẹ̀, àbúrò ẹ̀ á ti sọ nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ. For you to have taken her to Ìjẹ̀bú Igbó, kí lẹ lọ ṣe ní Ìjẹ̀bú Igbó? Kí lẹ lọ ṣe ní kí lẹ sọ fún bàbá lọ́ọ̀yà pé ó ṣẹlẹ̀ tẹ́ fi lọ gba lọ́ọ̀yà, tẹ́ fi pe bàbá Mohbad? Because I expected you, ìyàwó àbúrò ẹ̀, àbúrò ẹ̀ ò nídìí lọ́ọ̀yà. Your sister is not supposed to be the one láti gba family lawyer. Bàbá ó yẹ kó lọ bá bàbá ọkọ ẹ̀ ni, gẹ́gẹ́ bí dágbé lóòótọ́ arúgbó tó tó ẹ̀yàn, ó gba ẹ̀kọ́ lọ́dọ̀ arúgbó tó tó ẹ̀ gangan pé ah, ó yẹ kó fi lu àwọn ọ̀yàn, àwọn arúgbó lẹ́yìn òṣà àti ikú tán ṣe bó ní bàbá ńlẹ̀.
Ẹ pa tap, ẹ pa tap.
Bàbá mi, báwo ló ṣe ṣẹlẹ̀?
Don't trust Karimo.
Bàbá mi, nǹkan báyìí ṣẹlẹ̀ o.
But it's because and Karimo are fighting.
Báwo la ṣe lè ṣe ìgbésẹ̀ wo la lè ṣe báyìí sà? Ṣe mọ̀ pé ọmọ kékeré lọmọdé yìí tí ọkọ ẹ̀ kú yìí, wọ́n á dẹ̀ dá ẹ padà. Ẹ lọ bá bàbá ọkọ yín, bàbá ọkọ àbúrò ẹ, lọ bá wọn.
No, I'm coming there.
Báyìí lọ ṣe ń ṣe nílé. You now said òun bẹ bàbá yẹn, ó bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Kàrímọ́, ò lè rí ìjọba ọ̀run wà láì tàlà kí gbogbo ṣẹlẹ̀ ayé kọ́ tọ́ kándù fún ẹ, kí Ọ̀ṣọ́fà fúnra rẹ̀ padà jí wà láì, ò lè rí ìjọba ọ̀run.
All right.
Pé kí ni gbogbo nǹkan yìí tá a dé lónìí? Ìwọ mi ò náà, mi ìṣépè fún mi ìṣépè. Ibi tá a dé lónìí, Kàrímọ́ ló gbé wa débẹ̀. So that is just my submission.
All right.
You should go back and tell everybody lórí Facebook àti lórí X pé bàbá Mohbad kan ni mo bá sọ̀rọ̀.
All right. All right.
So
All right. Now, Justice for all.
justice for Mohbad.
Nǹkan tẹ́mi fẹ́ sọ, ṣe rí Kàrímọ́, nǹkan tó wá ṣe lánàá, máa sọ fún yín. Hello?
Gbọ́n títẹ́.
Yes.
Pẹ̀lú ètò mi wà ní ká ṣe ní pé kọ́ má bàa kọ́ sí argument lórí ọgbọ́n tó ṣẹlẹ̀. Fídíò show tó ṣe pẹ̀lú Daddy Freeze yẹn, ẹ play kẹ́ lè confirm àwọn irọ́ tó wá pa ní àná lọ́dọ̀
Ta ló ní fídíò yẹn? Ẹni tẹ́ bá ní fídíò yẹn, send ẹ̀ sí.
Ó wà lórí page Daddy Freeze. Tẹ́ bá play, ẹ máa rí ìlọ́tọ̀ fún
Mi lè máa wá yẹn sìn tó bá mo ti nílẹ̀ ni.
Ìyá kìíní yẹn sọ, wọ́n wá náwó ìsókè láti ó jẹ́ kí gẹ̀yẹ́ wá represent Wùmí. Káyọ̀ lọ́wọ́ sọ kán lè sọ wípé Wùmí ò sí bẹ́ẹ̀, ó sá lọ àbí ó lọ dá pamọ́ àbí torí ìjà tó já ojú ẹ̀ wú. Ó wá jẹ́ kí yẹn pretend ẹ̀ pé òní Wùmí ni gbogbo pé kìíní yẹn gbogbo tó sọ.
Ẹ̀gbọ́n Kúnlé, mo fẹ́ béèrè question pẹ̀lú bí ẹ notice lánàá pé bó ṣe ń try láti parọ́, ó ń shoot ara wọn lẹ́sẹ̀.
Ó tún yin rẹ̀ níbọn náà.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Èyí ò lè fi rọ́kọ̀ fà
Ẹ bẹ́ẹ̀ ni.
You are right, you are right.
Ẹ máa gbọ́, ṣé ẹ mọ̀ yìí pé lánàá yẹn, Wùnmí ló wá bájà tó fi wá sórí platform yẹn? Ó wá blog Wùnmí ni. Ìtọ́ ẹ̀ ló ṣe fẹ́ go deep, ló fi jẹ́ nǹkan tá a bá béèrè kò dá wa lóhùn gbogbo nǹkan tá a béèrè. Ẹ ti gẹ́, ó wá blog Wùnmí. Ìsádà pòun àti Wùnmí jàjà kan behind camera, bóyá ó gbọ́ nǹkan kan, inú bí ló fi lọ sórí platform. Mo dẹ̀ notice tí inú bá ti bí tó fẹ́ blog Wùnmí ló máa ń ṣe nǹkan tó ń ṣe yẹn.
Ó máa padà yin ẹ̀ bọ̀ ni.
Alright, ẹ ṣe.
Ṣé kí n sáré jù submission mi?
Ọ̀ya, Ṣinko ìwà instead of Ṣinko, ọ̀ya, mọ̀ mọ́.
Sorry, Shinko, má bínú. Sorry, good afternoon, good morning, good evening, everybody. Nǹkan tẹ̀mí rí lórí ọ̀rọ̀ Karimo is all she came out to do was damage control. And firstly, before I move on, Karimo should go back to Daddy Freeze fún damage control tó ti ṣe níbẹ̀, kó lọ make amendment níbẹ̀. Because tó bá jẹ́ wípé.
Ṣé rí, tá a bá fẹ́ sọ fún bẹ́ẹ̀, ká lè bàjá, tá a bá fẹ́ sọ fún kó lọ ṣàtúnṣe.
Ọ̀rọ̀ ìjà kọ́, bọ̀dà.
Ẹ mo kàn ń sọ fún ẹ náà ni, mo fi kún ọ̀rọ̀ tó sọ, mo fi kún ọ̀rọ̀ tó sọ.
All right, thank you so much. Was it not this same Karimo when York was asking her a question yesterday concerning what she said that Wunmi, tí bàbá tí ìyá Mohbad bá jáde fún ẹ, tó bá sọ̀rọ̀ kan pé ayé ẹ̀ máa bàjẹ́? When York asked that question, Karimo ò rí answer give. Wọ́n mẹ́jẹ̀ ká gbàgbé pé nǹkan tó sọ yẹn. Number two is this. Ní ìgbà tí Karimo wà lórí Instagram tó máa máa blog, nígbà tó máa máa sọ pé Wunmi ò ní ṣe DNA test, kò sí nǹkan kan tẹ́ bá fẹ́ ṣe sí, kẹ́ lọ kú, kẹ́ lọ gbẹ́, kẹ́ lọ ṣe gbá kan kan. Was it not this same Karimo that wrote on her Instagram page that said Prince Liam, and they were asking you about DNA yesterday? You are talking about your own family. We are less concerned about your family, Karimo. That is the honest truth. We are less concerned about your family. And the way you were even talking to people yesterday, that shows how you are, because you are talking to people as if you are the one feeding them, telling Comfort to drop everybody on the panel because they want to ask you a question. At this point, we don't need to blame anybody, but Karimo, you have done a lot of damage control. And thirdly, you said something like, pé Mohbad, pé wọ́n ní pé wọ́n ìbọn bá Mohbad lórí.
Don Disky. Thank you.
Ṣé Mohbad lọ ṣe test tó fi sọ fún ẹ pé wọ́n ní òun ní psycho, débi pé òun prescribe oògùn láti ìlú òyìnbó fún?
O ti mute o.
Karimo ń try láti fẹ́ yọ rẹ̀ kúrò nínú gbogbo. Ṣé tí ń gbọ́ mi báyìí? Nǹkan tí mo ní pé Karimo fẹ́ ṣe ni pé Karimo fẹ́ try láti yọ rẹ̀ kúrò nínú gbogbo shit yìí, because if at the end of the tó bá carry on test lára Mohbad, wọ́n máa rí pé àwọn oògùn tó fún tí ó ń send sí oògùn yẹn máa rùn nínú ara Mohbad. Bí nǹkan tí Karimo ń try láti ṣe ni. That is all I say. Karimo is a distraction. Ẹ má kó distract wa. Kí Karimo kó lọ face ìjọba tọ́lọ́run bá ti kàn, kó má wàá sọ́dọ̀ àwọn pé kinní kan. And the way we are pampering Karimo, I don't seem to like it. Because
We are not pampering her. We are not pampering her.
You got to that place yesterday, I know what I'm talking about.
Ṣé mi?
Fọ́kẹ́ tó débẹ̀ yẹn lánàá, mo mọ̀ nǹkan tí mò ń sọ. Ẹ̀hún tí Lagata ń pamper, but I'm not saying they should not pamper, but it's getting too much. It is now getting into her head. Ó wá get into her head, ló ti ń sọ pé ẹ̀kọ́ drop anybody talking, one béèrè question or ló shun one off another, which is not good. Oh, feel remorseful then. If you're telling them that you want to apologize to Baba Mohbad.
Yẹ gbogbo àwọn yẹn, mo fẹ́ ká correct ẹ̀, ká correct ẹ̀.
Then the way you were doing.